Bonjour la classe, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ní àkọ́rí ìtọ́sọ́nà lójoojúmọ́, lónìí, a kọ́ bí a ṣe ń júwe ọ̀nà ní èdè Faransé. Ara àwọn gbólóhùn tí ẹ lè lò ní àkọ́kọ́, allez tout droit, allez tout droit, allez tout droit, tó ń túmọ̀ sí ẹ tọ̀ tààrà lọ, ẹ máa lọ tààrà, ẹ máa lọ tààrà. Allez tout droit, allez tout droit. Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì ni tournez à gauche, tournez à gauche. Lẹ́ẹ̀kan sí i, tournez à gauche. Ẹ yí sí apá òsì tàbí ẹ yíwọ́ sí apá òsì. Tournez à gauche. Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta ni tournez à droite, tournez à droite. Lẹ́ẹ̀kan sí i, tournez à droite. Ẹ yí sí apá ọ̀tún tàbí ẹ yí ọwọ́ sí apá ọ̀tún. Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹrin tí a fi kágbá ẹ̀kọ́ tòní ńlẹ̀ ní c'est là. Lẹ́ẹ̀kan sí i, c'est là. Ó wà níbẹ̀ yẹn. Tàbí tí a bá fẹ́ sọ wípé ó ti dá níbẹ̀ yẹn, c'est là. Ẹ ṣeun. Ẹ jẹ́ á tún tọ àwọn gbólóhùn yìí lápapọ̀ lẹ́ẹ̀kan sí i. Allez tout droit. Ẹ tọ̀ tààrà. Tournez à gauche. Ẹ yí sí apá òsì. Tournez à droite. Ẹ yí sí apá ọ̀tún. C'est là. Ó wà níbẹ̀ yẹn. Nísìnyí, pẹ̀lú àwọn gbólóhùn yìí, ẹ lè júwe ọ̀nà fún àlejò ní èdè Faransé tàbí tí ẹ bá fẹ́ júwe ibi tí ẹ̀ ń lọ fún awakọ̀ ní ìlú Faransé. Títí dìgbà míì, merci rẹpẹtẹ.